فيا عباد الله، إن الله تعالى، إن الله تعالى إذا أحب قوما ابتلاهم، فمن رضي فله الرضا من الله تعالى، ومن سخط فله السخط. واعلموا أن الله يفعل ما يشاء ولا يخاف، ويحكم ما يريد على عباده، لا يسأل عما يفعل وهم يسألون. عباد الله، احذروا الله قلوب بني آدم بأنواع البلايا، فتواضعوا له من قبل أن يأتيكم بلاء من الله. وقال تعالى النبي صلى الله عليه وسلم: ما الثلاثة في ابن آدم ما تحت رأسه شيء: المرض، الفقر، ثم الموت. عباد الله، قال النبي صلى الله عليه وسلم فيما يرويه عن ربه عز وجل: يا ابن آدم، آدم، كلكم ضال إلا من هديته، وكلكم مريض إلا من شفيته، وكلكم فقير إلا من أغنيته، وكلكم هالك إلا من أنجيته، فتوبوا إلى ربكم أيها المؤمنون لعلكم تفلحون. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن مولانا محمدا عبده ورسوله. فيا عباد الله، اتقوا الله تعالى واعلموا أن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي لعلكم تذكرون. فيا عباد الله، اتقوا الله تعالى، قولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. لا أول الإسلام والمسلمين جميعا في بر وبحر يا رب العالمين. Adúpẹ́ fún Ọlọ́run. Lẹ́yìn bàtà adúpẹ́ fún Ọlọ́run tán, èmi gẹ́gẹ́ mo tún wá dá ọpẹ́ dá fọ́lọ́run. Ọlọ́run ọba tó pé àdéhùn rẹ̀ lórí mi. Ọlọ́run ọba ní ẹ̀rù pé ẹ̀mẹ̀ jẹ́ mùmínì ní ẹ̀mẹ̀ jẹ́ ìmáàmù, ẹ̀mẹ̀ jẹ́ ṣéwù lásán. Àní dán ìwò. Ara àdánwò láti máa wẹ ní Ọlọ́run. Ẹni tá bá dánwò tí wọ́n ló lẹ́sìn, nǹkan tí kan nì. Olúwa tí bá dánwò náà tí ò bá kú níwájú èmi Ọlọ́run. Ọlọ́run dán mi wò. Ó mì mí bó ṣe mí Ànábì Muhammad. Pẹ̀lú àdánwò tó fi kan àwọn tó jù á lọ nínú àwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́, àwọn ẹni rere, àwọn gidi, àwọn original kó tó kọ àwọn duplicate wọ̀nyí, àwọn photocopy tó ṣe original, kí wá ló sí àwa photocopy, àwọn gidi, àti wọn mú nǹkan mí la Ọlọ́run síbi Ọlọ́run mi wọ́n títì kò wó bẹ́sẹ̀ wọ́n ṣe tó. Lẹ́yìn ìgbà yẹn lọ́mọ mi jáde kó ní ìlú díẹ̀ fáwọn àgbà kan, ó wá dá mi padà pẹ̀lú àlàáfíà tó pé, kò ní kí n kú sájò. Ọba inú fún mi jẹ tí fún mi mu, tó bá rẹ̀ mí onítọ́jú mi. Láti ìgbà tí mo ti wà látọ̀, ìdábúrò ṣe mí, ìgbà tí mo fi dọmọ wà náà yá àbúrò ṣe mí. Fá ìgbà tí ìrìnrákò tí ń jẹ ọṣẹ tá ń jẹ ómò kò já kú kékeré. Arìn létí kànga kò já bọ́ síbẹ̀. Ìyá bọ́ ọbẹ̀ kò já kú, ó tún rí ayọ̀. Sọ́lọ̀run yìí ni wá sí mọ́nẹ́sì. Ọlọ́run ń bẹ, nítorí kò fi kàmí ló fi kàmí. Agbára rẹ̀ sì ká àti ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run ọba yìí tó bá tásìkò òní ó pa ẹnu kọ̀ọ̀kan, òun náà sì ní ó tún jí a padà. Òun tó pa mí fúngbà díẹ̀, ó tún wá jí mi pé tó máa bẹ. Ọba yìí ni òun mọ̀ pé yóò ní forí ẹ̀ṣẹ̀ mi jì mí nígbà kìíyàmù. Àwọn ẹrúsìn Ọlọ́run, ó sì sọ náà rẹ̀ ó ní Ànábì Àyúbà àti mo fi àárẹ̀ kọlù. Ó ní wọn Ọlọ́run, ara mà ní mi, ṣàánú mi. Ọlọ́run nígbà tó pè wá, aká ìnira lọ fún, àfi lọ́kàn balẹ̀, gbogbo tó nù á dá padà fún. Mo jẹ́rìí pọ́ bá kan ní o. Ó wá gbàpá Nábì Muhammad, ẹrúsìn Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run. Ànábì tó ní bọ́lọ̀ bá fẹ́ràn ẹrú kan nínú àwọn ẹrú rẹ̀, Ọlọ́run kan tó fìyà rẹ̀ jẹ láyé kó wọ́n bá jẹ tọrun. Ẹni tí ò dáa fún gan sẹ́lọ̀ ká tó wí àwa tẹ́ ti gbé ẹkọ já ibi tá a mọ́ wọn láti ní kọlu Ọlọ́run, àfikún wọ́nà kan tí ó gbà yáyà díẹ̀ kálíbà rí yọnú rẹ̀. Àwọn ẹrúsìn Ọlọ́run, Ànábì Muhammad ó tọ́lọ́ bá fẹ́ kí aburú sí ẹrú, yóò máa ṣe ọlọ́sìn máa wòran ìgbà fátáyé ló fi burú tí ò ní ṣe tó ṣe lọ. Àwọn ẹrúsìn Ọlọ́run, ìkẹ́ àtọ́lá rẹ̀ kó bàbá Ànábì tó sọ bẹ́ẹ̀ o. Àwọn ẹrúsìn Ọlọ́run, kálùkù ẹ lọ múra kalẹ̀ fún ìdájọ́ Ọlọ́run torí yóò dé. Bí tọ́lọ́run ó gbà yọsẹ́ ní kọ̀ọ̀kẹ́ kò mọ́. Ọlọ́run àtàrà ọmọ yọsẹ́ lòmíì, asẹlòmíì dòdò sí lójijì, àtàrà ìyàwó yọsẹ́ lòmíì, ibi tó ti fara hàn èmi lẹ rí lọ sílẹ̀kùn tiẹ̀ náà kalẹ̀ ó fẹ́ dé. Àmọ́bi tí ó gbà wá kò lè yí ọ. Àwọn ẹrúsìn Ọlọ́run, gbogbo àsìkò ẹ múra kalẹ̀ torí gbogbo tọ́lọ̀ bá kọ fún ẹ̀dá yóò ṣẹlẹ̀ sí. Tó bá dé tán, ẹ lọ fi sùúrù pàdé ìdájọ́ Ọlọ́run, ẹ sì yọ́nú. Àwọn ẹrúsìn Ọlọ́run, Ànábì Muhammad, tó tọ́lọ̀ bá fẹ́ràn ìjọ kan, àdánwò ní ó fi kàn wọ́n. Gbogbo ẹ̀dá tó bá yọ́nú yóò rí yọ́nú Ọlọ́run, ẹ̀dá tó bá bínú Ọlọ́run ó bínú sí. Ẹ wá lọ́mọ̀ pọ́ Ọlọ́run tó wù ní máa ṣe o, ẹnìkan kọjá kòbókò, kò sì bẹ̀rù àti bá ti èèyàn jẹ́ torí kò níran, kò sì bímọ tí ó sẹ́yìn ẹ̀, kò níyàwó, kò ní fámílì. Yíwá máa dájọ́ bó ṣe fẹ́, kò sì kíà. Olórí mọ̀lẹ́bí tí ẹ jẹ apádànù, ẹ máa ké bí ajá, àrímò ti ṣèyí náà, ta ló tó fẹ́ kú kí n tó pa á? Àwọn ẹrúsìn Ọlọ́run, Ọlọ́run bá máa rọ kàwọn ẹ̀dá pẹ̀lú oríṣiríṣi àdánwò. Bí o bá sàdánwò ní èèyàn ní bẹ̀rù Ọlọ́run pàápàá. Ànábì Muhammad ó ní nǹkan mẹ́ta bí o bá sí ẹ̀dá ò ní bẹ̀rù Ọlọ́run. Àkọ́kọ́ ò ní àárẹ̀. Bí o bá rẹ̀yàn kálukú ní pé Ọlọ́run. Ẹ̀ẹ̀kejì ó ń lòsì. Ẹ̀ẹ̀kẹta ó ní ikú. Àwọn ẹrúsìn Ọlọ́run, nínú ọ̀rọ̀ tá Ànábì sọ tó gbà lọ́dọ̀ Ọlọ́run, òun náà lọ̀rọ̀ tí mo fẹ́ kà. Ọlọ́run ní ẹ̀yin ọlọ́mọ, ẹ̀yin ọmọ Ànábì Ádámù, gbogbo yín lẹni ànù, àfẹni tí ń bá fọ̀nà mà. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo yín láláàárẹ̀, àfẹni tí ń bá ní kó máa rí wòsàn. Ẹlẹ́ẹ̀kẹta, gbogbo yín yányán ní tálíkà, àfẹni tí ń bá rọ̀ lọ́rọ̀. Ọ̀rọ̀ kọjá kò sí tí mo gbé kalẹ̀ tí ò dówó, tí bàbá rẹ̀ ò ṣe dówó. Bí bá bu yẹ̀pẹ̀ yóò dówó, sí ti yá rẹ̀ náà dówó?
Ó dá ìwọ tó wá lówó, ọmọ rẹ̀ tó ní Ọlọ́run yọ ọ́ láàrin àwọn ará wájú tòsí, àwọn ẹ̀yìn tòsí. Ọ̀tọ́ wá ní pọ́ wu Ọlọ́run kọ́ níbọ̀ ti rí ni. Agbára rẹ̀ ò ká. Ó ní gbogbo yíyányá lẹ́yìn ìparun àfẹni tí bá ń là kúrò nínú ìparun. Àwọn ẹrúsìn Ọlọ́run, ẹjá túbà lọ sọ́dọ̀ Ọlọ́run, kálíbà rí ìyọ́nú Ọlọ́run. Adúgbẹ́ fọ́lọ́run. Àyìn Ànábì Muhammad. Àwọn ẹrúsìn Ọlọ́run, ẹjá túbà yányá o, kákú onídìí rádaràdá. Ọlọ́run pa wá láṣẹ ká ṣe dọ́gbandọ́gba o, ká ìṣe dáadáa. Àwọn tó súnmọ́ aká fún ẹlẹ́tọ̀ wọn. Ọlọ́run kọ̀ fún wa níbi ìwà tí ò bá mu, ìwà tó ti ní lójú ẹmọ́ débẹ̀ wà nígbàtí tẹ̀bẹ̀lẹ̀kùn ọ̀tẹ́ sá fún. Ọlọ́run sọ yìí kálíbà rí ìyọ́nú Ọlọ́run ọba náà. Ọlọ́run, ìwọ ni a lè wí lè ṣe, ìwọ lọ máa fi nǹkan kẹrú ẹ, wọ́n sì mú kúrò. Gbogbo ìta ti dá kọjá yìí, Ọlọ́run má jẹ́ ó padà mọ́. Wọ́n la pé tó bá pín àlàáfíà mi, 90% ń bẹ̀ tí ẹni fi ń ṣe káàkiri. Tí ẹ bá rí mi lọ́nà 15 lójúmọ́, eré kí mo lọ ṣe, iṣẹ́ tó rán mi ni mo lọ jẹ́. Látọmọ ọdún 16 sí mo ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ tó fi dòní. Má jẹ́ kí n fowó rà ká. Oníjọ́tọ̀ fún mi owó rà á, ọyọ̀ǹdẹ̀ yẹ́yẹ́ ni. A lò náà bá fọ̀bẹ gẹ́rẹ́gẹ́rẹ́ yóò kú lẹ́nu díẹ̀, á tún pọ́n ni. Wọ́n lọ tún ara pọ́n ni. Tẹ́ bá ń fọ̀bẹ kún, tó bá yá, ọ̀bẹ wá dàbí ike, kò ní ẹran gé mọ́. Àwa pọ́n Haúsá fíà, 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 fíà. Àwa pọ́n. Tó tó máa gé lọ fíà, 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 fíà. Tẹ́ bá lo ara débì kan tí ò fẹ́ ṣòfò, yóò tó pọ́n ni. Ìgbà tó dáwọ́ tẹ̀ mí, mọ̀jẹ́ fàárẹ̀ gbà. Ẹ̀ tí ará àdúrà ń sẹ́, mọ̀jẹ́ fàárẹ̀ gbà. Ẹ̀ tí ará àníyàn ń sẹ́, mọ̀jẹ́ fàárẹ̀ gbà. Tí ará ń ṣe owó, mọ̀jẹ́ fàárẹ̀ gbà. Ọlọ́run, ààrẹ dásùn lẹ̀ fún o, àfiwọ́ nìkan. La hawla wala quwwata illa billah. Ọba wọn lọ́fà wa Mùsùlùmí, wa yansuraka Allahu nasran aziza. Wa yansuraka Allahu nasran aziza. Wa yansuraka Allahu nasran aziza. Gbogbo àwọn jàmá, ọlọ́pọ̀ gbàdúrà kó gbà wá lẹ́rú. Nàìjíríà múra àti máa rọ́ kẹ̀kẹ́. Ọlọ́mọdé wọn fi afọlẹ̀ mọ́. Mọ́jà arógun. Wọ́n lọ mẹ́ni tí ó ṣe dáadáa wò mọ́. Ẹni tí ó rọ̀ lọ́rùn ní ọba gbé síbẹ̀. Ẹni tí ó bá yé sí oró náà ní ọjọ́ ọ̀rọ̀ lọ́rùn. La ilaha illallah. Lahu a'izza al-Islam wal muslimina jami'a bi barrika wa bahrika ya rabbal alamin. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin. Salam.